Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùnbí àjòrèbí àtòdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí òpin ọ̀sẹ̀ yìí láyọ̀ àti àlàáfíà. Ọ̀pọ̀ rẹ̀ la ó ṣe lókè erùpẹ̀ láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Ẹ ti mọ̀ wá, ẹ ti mọ̀ ṣe wá wípé ìròyìn bí wọ́n ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa la máa mú wá sí etí ìgbọ́yín ní òwúrọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè yọ, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹyẹ tèmi kì í fi apá kan fò lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹnu ọlọ́fà láti ń gbọ́ mọ́ta o.
So mo kí wa pé a kú dédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Mo kí wa pé àkójúmọ́ àkójúmọ́ àsìkò ojúmọmọ. Mo ní ojúmọ́ tó wà lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìgbéga ló máa jẹ́ fún wa láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀. Ẹ ti mọ̀ bí a ṣe máa ṣe gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé òdú náà ní mímú kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Orúkọ tèmi náà ní Títílayọ̀ Àgbòọlá. Ẹ máa bá wa ká lọ.
Ẹ máa bá wa ká lọ, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jẹjẹ ìgbádùn ètò yẹn ní àárọ̀ òní. Ó kéré àkọ́bùnmi láàárọ̀ òní tó jẹ́ kókó tí mo kọ́kọ́ fẹ́ mú wá sí etí ìgbọ̀nyín, òun ni bí àgbà òjíṣẹ́ Ọlọ́run kan ṣe sọ dímọ̀ pé ìjọba nìkan wọn ò lè tán ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n pẹ̀lú àwọn ilé ìjọsìn lọ́lọ́kan òjọ̀kan ó ṣeéṣe kí wọ́n ṣe àṣeyọrí. Báwo ọ̀rọ̀ ṣe jẹ́, ẹ láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní.
Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu náà ni ó ti dé sí ìpínlẹ̀ Kaduna o láti ṣe àbẹ̀wò ọlọ́jọ́ kan sí ìyàwó ààrẹ tẹ́lẹ̀ Muhammadu Buhari àti ayẹyẹ ìgbéyàwó ọmọ gómìnà ìpínlẹ̀ Zamfara tẹ́lẹ̀ Babagana Zulum.
Eléyìí ló ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe ń sọ̀rọ̀ sí ẹni tí ń ṣe gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn ọ̀dọ́ kan ni wọ́n mà ti bu ẹnu àtẹ́ lù ú látàrí bí ó ṣe fi èròǹgbà rẹ̀ hàn wípé ó ṣeé ṣe o kóun lọ fún ipò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo, wọ́n sọ̀rọ̀ sí o, ilẹ̀kùn ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Tètè máa gbáradì o láti kọ ìwé fi ipò ààrẹ lélẹ̀ o, ta ló sọ bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Ẹ má gbàgbé pé lánàá la sọ di mímọ̀ fún yín wípé àwọn ìjọba ìbílẹ̀ méje wọ́n gbé igi dínà ohun tó ní ṣe pẹ̀lú káràkátà àwọn Fúlàní ní ọjà kan ní ìpínlẹ̀ Kwara. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ọ̀kan lára àwọn ìjọba ìbílẹ̀ yìí ti sọ di mímọ̀ pé àwọn kò fara mọ́ ìgbésẹ̀ yìí o. Ó wá lágbára púpọ̀ báyìí. Ṣé Yorùbá ń ṣe ara wọn ni àbí kí ni ká ti pèlè yìí? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Gbogbo wa ti ṣe tán o láti sọ àpò ìjánu o ní báyìí àti ń lépa àlàáfíà, ta ló sọ bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Ọwọ́ ti bà wọ́n o, àwọn tí wọ́n ń domi àlàáfíà ìlú rú ní ìpínlẹ̀ Ondo àti àwọn ajínigbé àwọn Fúlàní, gbogbo wọn pátápátá wọ́n máa rí ọwọ́ tó wọn. Mélòó ni wọ́n níye? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Àwọn olùgbé agbègbè Bọ́ńfìtà nípínlẹ̀ Èkó náà ni wọ́n ti wà ní ìbẹ̀rùbojo látàrí wípé arákùnrin kan eléyìí tí wọ́n bá òkú rẹ̀ nínú odò ẹja nípínlẹ̀ náà.
Ìròyìn yìí àti àwọn òmíràn la máa mú wá sí etí ìgbọ̀nyín lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé wípé ẹ láǹfààní láti máa bá wa dá sí gẹ́gẹ́ bí a ṣe mú wá sí etí ìgbọ̀nyín lábẹ́ comment section wa. Ẹ̀dẹ̀ bá wa pín dé gbogbo ibi tó yẹ kó dé kí wọ́n lè mọ bó ṣe ń lọ lápò ọ̀dọ̀ tiwa níbí. À ń lọ, à ń bọ̀, tàbá dé káwá máa yànnàná àwọn ìròyìn yẹn. Ẹ kú ìkàlẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, Máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 61 60. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 070 38 22 61 60. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ní báyìí, jẹ́ ká máa wọnú àwọn ìròyìn náà lọ lóní sàn-án. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti dé sí ìpínlẹ̀ Kaduna láti ṣe àbẹ̀wò ọlọ́jọ́ kan. Wọ́n ní ààrẹ dé sí pápákọ̀ òfurufú tìpínlẹ̀ Kaduna ní déédéé aago 1 ọ̀sán lánàá òde yìí, tí gómìnà ìpínlẹ̀ Kaduna Uba Sani, gómìnà ìpínlẹ̀ Borno Babagana Zulum, àwọn alákòóso, àwọn aṣòfin àti àwọn òṣìṣẹ́ ìjọba mìíràn tí wọ́n sì kí káàbọ̀ sípínlẹ̀ náà. Wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò péjú síbi ayẹyẹ ìgbéyàwó ọmọ gómìnà ìpínlẹ̀ Zamfara tẹ́lẹ̀ àti aṣòfin tó ń sojú igun ìwọ̀ oòrùn nípínlẹ̀ Zamfara, Abdulaziz Yari. Bákan náà, ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sí ìyàwó ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún Aisha Buhari, àti àwọn ẹbí rẹ̀ nípínlẹ̀ Kaduna lánàá òde yìí. Ààrẹ ti fìdí ìfarajìn rẹ̀ múlẹ̀ nípa títọ́jú ogún ààrẹ tẹ́lẹ̀ Muhammadu Buhari lásìkò àbẹ̀wò rẹ̀ sí ilé ààrẹ tẹ́lẹ̀ nípínlẹ̀ Kaduna. Nínú àtẹ̀jáde eléyìí tó jẹyọ lánàá òde yìí látẹnu olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí àlàyé àti ìlànà Báyọ̀ Ọ̀nànúgà, ó ní ìyàwó ààrẹ tẹ́lẹ̀ iyùn Aisha Buhari, ọmọ rẹ̀ àgbà Yusuf àti àwọn ẹbí pẹ̀lú àwọn alábàáṣe rẹ̀ náà ni wọ́n fi tayọ̀tayọ̀ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu káàbọ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ ọ̀rọ̀ ìtùnú àti ọ̀rọ̀ ìgboyà wípé àwọn wá láti wá fi dá lójú wípé àwọn jẹ́ alábàápín nínú ìbànújẹ́ àti ìrora rẹ̀. Ó ní lóòótọ́ ni a pàdánù ààrẹ Muhammadu Buhari, ó ní ṣùgbọ́n ara rẹ̀ náà ni a pàdánù, ó ní kì í ṣe ẹ̀mí rẹ̀ o, àti pé ẹ̀mí tí ó fi sílẹ̀ fún wa òun náà ló jẹ́ ẹ̀mí akíkanjú, ìfaraẹnijì, ìfẹ́ orílẹ̀-èdè àti ìṣòtítọ́, tí ó sì jẹ́ wípé òun náà ni à ń ṣe. Lákòótán, ìyàwó ààrẹ tẹ́lẹ̀ Aisha Buhari ó ti fi ẹ̀mí ìmoore rọ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣèjọba rẹ̀ fún àtìlẹ́yìn wọn lásìkò ìdárò ẹbí náà. Inú ìròyìn Punch lẹ́yìn tí lọ gba balance rẹ̀.
Ìròyìn àkọ́bùnmi láàárọ̀ òní òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí àgbà òjíṣẹ́ Ọlọ́run ti ilé ìjọsìn Trem Mike Okonkwo tí ó sọ di mímọ̀ wípé ṣé ẹ fẹ́ gbọ́, ìjọba nìkan ò lè dá tán ìṣòro ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà àfi tí àwọn ilé ìjọsìn lọ́lọ́kọ̀ òjọ̀kan bá ṣe àtìlẹ́yìn fún wọn. Okonkwo, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé kan tí olùdásílẹ̀ ilé ìjọsìn kan tí wọ́n pè ní Fota, Reverend Yomi Kasali, tó wáyé ní ìpínlẹ̀ Èkó láti sàmì sí àjọ̀dún 20 ọdún tí wọ́n ti ń bá ìrìn àjò náà bọ̀. Níbẹ̀ ni Bishop Okonkwo ti wá sọ di mímọ̀ pé lótìtọ́ a mọ̀ wípé ìjọba ni wọ́n lẹ́tọ̀ọ́ láti máa ṣe ààbò fún àwọn ará ìlú, ilé ìjọsìn, dúkìá àwọn ènìyàn, ṣùgbọ́n gbogbo àwa tá jẹ́ olùdásílẹ̀ ilé ìjọsìn a kò gbọ́dọ̀ dá wọn dá nìkan, a gbọ́dọ̀ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú wọn láti lè ṣe àṣeyọrí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé bí ẹ kò bá gbàgbé, ìṣòro gbòógì èyí tá à ń kojú lórílẹ̀‐èdè Nàìjíríà òun náà ni ìṣòro ètò ààbò, ìjínigbé àti àwọn nǹkan mìíràn. Ó wá sọ di mímọ̀ wípé ṣe rí gbogbo àwọn tí wọn kò kájú òṣùwọ̀n tí wọ́n wà ní ipò yìí kí wọ́n fi ipò náà sílẹ̀, wípé kò ní ní ìtumọ̀ kí wọ́n máa fi owó ra ipò nígbà tí wọ́n mọ̀ wípé àwọn kò ní ṣe dáadáa. Okonkwo wá sọ di mímọ̀ pé ìjọba ò lè dá gbogbo àwọn nǹkan wọ̀nyí ṣe o, ẹ jẹ́ ká ṣe àtìlẹ́yìn fún wọn láti lè rí i Pé wọ́n ṣe àṣeyọrí níbi ọ̀rọ̀ ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà láti rí òjíṣẹ́ Ọlọ́run kan tó wá síbi ìpàdé náà, òun sọ ń tirẹ̀ wípé ẹ jẹ́ ká máa gbàdúrà fún dídá sí Ọlọ́run fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí pé tọ́lọ́run bá bá wa dá sí gbogbo ohun tó wà nílẹ̀ yìí, ìgbà mélòó ni gbogbo ẹ̀ yóò fi di pẹ̀tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Nígbà tí ẹni tí wọ́n lọ bá ṣe nǹkan yóò sọ̀rọ̀, ìyẹn Reverend Kasali, ó ní ẹ wò ó, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà. Ó yẹ kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n jáwé sóbì láti tán ìṣòro ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, mo fẹ́ rọ gbogbo àwọn ilé ìjọsìn wípé ẹ mọ̀ kankan dájú wípé ẹ̀yin ní iyọ̀ ayé, ẹ̀yin sì ní ìmọ́lẹ̀ ayé yìí. Ẹ jẹ́ kí gbogbo eléyìí kó hàn nínú ìṣe àti ìwà wa. Ẹni tí ń ṣe Okonkwo, Bishop Okonkwo ló tún wá sọ di mímọ̀ wípé ẹ wo, ìjọba nìkan wọn ò lè tán ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jẹ́ ká ṣe àtìlẹ́yìn fún wọn gẹ́gẹ́ bí ilé ìjọsìn. Inú ìwé ìròyìn Nigerian Tribune ni mo ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ti rọ ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti máa gbáradì o láti kọ ìwé fipò ààrẹ lélẹ̀, wípé àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wọn ò ní dìbò yàn o ní sáà kejì lọ́dún 2027. Ọ̀rọ̀ náà ló di mímọ̀ o láti ẹnu akọ̀wé ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ti ìpínlẹ̀ Adamawa, Hamza Madagali, níbi ayẹyẹ ẹgbẹ́ òṣèlú náà ní sẹkítẹ́rìàtì nílùú Yola lánàá òde yìí. Ó sọ di mímọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti sọ okun nù o láti dìbò yan ààrẹ, láti dìbò yan ìṣèjọba ààrẹ tó wà lórí àlééfà lọ́wọ́lọ́wọ́ lọ́dún 2027. Ó ní ìṣèjọba ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) náà ni ó ti ṣàfihàn àìní ìran àti ìtọ́sọ́nà nǹkan tí ìjọba tiwantiwa dúró fún lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà, ó ní ìlànà eléyìí tí ẹgbẹ́ òṣèlú APC gbé kalẹ̀ náà ni ó ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí àìṣedédé ènìyàn àti ètò ọrọ̀ ajé eléyìí tí kò bá ènìyàn dọ́rẹ̀ẹ́. Ó ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣetán o láti gbégi dínà adarí tó wà lórí àlééfà lọ́dún 2027. Ó ní tí ẹ bá wò dáadáa, ẹ ó rí wípé àkọsílẹ̀ àṣeyọrí eléyìí tí ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ṣe nípínlẹ̀ Adamawa náà ló ṣàfihàn wípé ìṣọ̀kan inú ẹgbẹ́ òṣèlú náà yóò yọrí sí àṣeyọrí nínú ètò ìdìbò gbogbogbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Ní báyìí, alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) Ṣẹ̀yẹ Ọládẹ̀jọ náà ni ó ti wá bẹnu àtẹ́lu ẹgbẹ́ òṣèlú PDP o fún gbígbìyànjú láti ṣí ààrẹ Bọ́lá Ahmed Tinubu nídìí. Ó sọ di mímọ̀ wípé ojoojúmọ́ ni àwọn ènìyàn kúrò nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP). Lákòótán, alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) Ṣẹ̀yẹ Ọládẹ̀jọ ó ti wá sọ di mímọ̀ wípé ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu kò lè kọ̀wé fipò lẹ̀ o, bí kò ṣe wípé kó kọ̀wé láti tún ara rẹ̀ yàn gẹ́gẹ́ bí ààrẹ lọ́dún 2027. Inú ìwé ìròyìn Punch lẹ́wọ̀n tí lọ́ọ́ rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí tí mo fẹ́ fi tẹ̀síwájú òun ni ọ̀rọ̀ kan èyí tí wọ́n fi ránṣẹ́ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, nígbà tí awuyewuye ń lọ wípé òun náà máa fẹ́ jáde fún ipò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ọ̀dọ́ ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ láti inú ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti fi ẹ̀sùn kan gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti ẹgbẹ́ òṣèlú PDP wípé ó fẹ́ fi ọgbọ́n ọgbọ́n fi kọ ojúṣe rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí gómìnà láti wá máa lépa ohun tí ó dàbí àlá èyí tí kò lè wá sí ìmúṣẹ. Mákindé ni wọ́n ti ń fi ojú sọ́nà fún wípé ó ṣeéṣe kóun náà gbégbá ètò ìdìbò, nìyẹn ipò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 2027. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá wà ní ìkàlẹ̀ báyìí, wọ́n ní ẹni tí ń ṣe adarí fún ẹgbẹ́ àwọn ọ̀dọ́ ti ẹgbẹ́ òṣèlú APC, Ayọ̀bámi Dàgílọ́gbà, òun ni ó wá sọ di mímọ̀ nínú àtẹ̀jáde lọ́jọ́ Ẹtì Friday àná wípé ṣe rí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, nǹkan tí ò lè wá sí ìmúṣẹ òun ni wọ́n ṣe kéde ni wọ́n ń lépa. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó wá sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé yìí, tí a bá fẹ́ wò ó dáadáa, àwọn nǹkan tí ò ní ìtumọ̀.
Mọ̀ sí òun ni ó ná owó lé lórí, kódà wọ́n tún fún ní orúkọ Bàbá Kérésìmesì látàrí bó ṣe ń pín ọkọ̀ fún àwọn èèyàn kan. Wọ́n ní pẹ̀lú gbogbo nǹkan tó ti ṣe ní ipò rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà, kò mà mẹ́nuba kíkọ́ àwọn ilé ẹ̀kọ́ àbí ṣíṣe ìpèsè ojúlówó ètò ẹ̀kọ́ fún àwọn ará ìlú. Wọ́n ní ètò ìlera ìyẹn dẹnu kọlẹ̀, gbogbo bí àwọn èèyàn ṣe máa ní ìgbé ayé tó nítumọ̀, kò gbájúmọ́ gbogbo àwọn nǹkan wọ̀nyí tó fi mọ́ ti ẹsẹ̀ kòkó. Òun á sọ di mímọ̀ pé òun fẹ́ lọ fún ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, àlá tí ò lè wá sí ìmúṣẹ òun ni gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé òun ni ó ń lépa lásìkò yìí. Gẹ́gẹ́ bí àwọn ọ̀dọ́ yìí ṣe ti sọ di mímọ̀ pé ṣé o tún fẹ́ gbọ́, ìṣèjọba rẹ ó ti kùnà púpọ̀ púpọ̀ nípa ti àwọn nǹkan tí àwọn ènìyàn ń retí lọ́wọ́ rẹ. Ẹgbẹ́ ti àwọn ẹgbẹ́ òṣèlú APC yìí ni wọ́n wá rọ gbogbo àwọn ọ̀dọ́ bí akẹgbẹ́ wọn wípé ẹ̀yin náà, ẹ jẹ́ ká jọ kópa nínú ètò òṣèlú àbí ti ẹgbẹ́ òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé ọgbọ́n inú wọn àti àwọn nǹkan mìíràn yóò ṣe ìrànlọ́wọ́ fún ẹgbẹ́ òṣèlú APC láti ṣe àṣeyọrí ní ọdún 2027. Wọ́n rọ gbogbo àwọn èèyàn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ Tinubu wípé kó dákun dábọ̀, kí wọ́n gbàgbé ìyẹn, kí wọ́n sì gbájúmọ́ nǹkan míì. Ẹ wo, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n fi òkú ránṣẹ́ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé wípé ó fẹ́ sá fún ojúṣe rẹ̀ ní o ló fẹ́ fi lọ fún ipò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Punch lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara náà ni ó ti sọ di mímọ̀ wípé òun ti gba ìpè pàjáwìrì nípínlẹ̀ náà o, eléyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kéde rẹ̀. Bákan náà, ó pinnu láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ààrẹ àti ilé ìgbìmọ̀ àpapọ̀ ní ìgbàgbọ́ wípé ìrúbọ èyíkéyìí náà ló yẹ láti ṣe o láti rí i dájú wípé àlàáfíà, ìdúróṣinṣin àti ìlọsíwájú jọba ní ìpínlẹ̀ Rivers. Ó sọ eléyìí di mímọ̀ lálẹ́ àná òde yìí nínú ìgbóhùnsáfẹ́fẹ́ gbogbogbò nípínlẹ̀ náà lẹ́yìn tí ó padà sẹ́nu iṣẹ́ rẹ̀ ní ìfọwọ́sí òfin ìpè pàjáwìrì. Gómìnà Fubara sọ di mímọ̀ wípé oṣù 6 sẹ́yìn náà ni ó ti jẹ́ ìdojúkọ fún ìpínlẹ̀ náà. Ó ṣàlàyé wípé ìdí nìyí o tí òun fi kojú títẹ̀ láti kojú òfin ìkéde ìpè pàjáwìrì, ìdádúró àwọn iléeṣẹ́ ìjọba tiwantiwa àti gbogbo àwọn ìgbésẹ̀ mìíràn tí ó jẹ́ ìfaradà lásìkò ìdojúkọ náà. Bákan náà, ó sọ ọ́ di mímọ̀ wípé láàárín oṣù 6, ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti ṣàṣeyọrí ìlànà àlàáfíà eléyìí tí ó kan gbogbo ẹgbẹ́. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní òun, alákòóso olúùlú lẹwa Àbújá àti gbogbo ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ àpapọ̀ nípínlẹ̀ Rivers náà ni wọ́n ti fẹnu kò láti sọ àpò ìjànù kí wọ́n sì lépa àlàáfíà fún àǹfààní ìpínlẹ̀ Rivers. Lákòótán, Fubara sọ wípé àwọn gbàgbọ́ wípé wàhálà òṣèlú ti kọjá lọ, tí àlàáfíà àti ìdúróṣinṣin tí ó sì ti padà sí ìpínlẹ̀ Rivers. Bákan náà, ó ní àwọn ní ojúṣe láti ṣe láti rí i dájú wípé àlàáfíà náà dúró wámúwámú nípínlẹ̀ náà. Inú ìwé ìròyìn Daily Post lẹ́yìn tí lọ́gbà balance rẹ̀.
Ìròyìn eléyìí òun ló ní ṣe pẹ̀lú bí àwọn ọmọ Yorùbá kan tún ṣe ń gbéná wojú ara wọn látàrí ìgbésẹ̀ tí àwọn alága ìjọba ìbílẹ̀ kan gbé ní ìpínlẹ̀ Kwara wípé sẹ́ ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn Fúlàní àbí ọjà wọn ní agbègbè ìjọba ìbílẹ̀ Kwara, àní àwọn ò fẹ́ rí mọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọ̀rọ̀ náà léde ní àná òde yìí, ẹ wá gbọ́ bí tọ́rọ̀ dé dúró. Wọ́n ní àwọn ará ìlú Àjàṣẹ́ Ipò ní ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn ní ìpínlẹ̀ Kwara ni wọ́n mà ti fà sẹ́yìn nípa ti àṣẹ yẹn tí àwọn ìjọba ìbílẹ̀ méje ọ̀tọ̀ọ̀tọ̀ fi léde wípé a fẹ́ gbégi dínà ọjà tí àwọn Fúlàní ti ń ta màálù wọn ní ìpínlẹ̀ Kwara, gẹ́gẹ́ bí àwọn ṣe fẹ́ mójútó ọ̀rọ̀ ìṣòro ètò ààbò ní agbègbè náà. Wọ́n ní nígbà tí àwọn èèyàn kan tí wọ́n jẹ́ ọmọ ìlú Àjàṣẹ́ Ipò tí wọ́n yóò fi ohùn léde lórí ọ̀rọ̀ náà, wọ́n ní rárá o, ṣe rí ọjà tí àwọn màálù yẹn tí wọ́n á mọ̀ sí kára kò lè wà ní títì pa o ní gbogbo ọjọ́ tó sọ pé ó máa wà ní títì pa. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ wípé irúfẹ́ ìgbésẹ̀ yìí ní àwọn fà sẹ́yìn kúrò níbẹ̀ láti tẹ̀lé àṣẹ tí ọba ìlú àwọn pa, ìyẹn ọba Ismail Yahaya Atolóyè Muhammed Olùpọ̀ ti ìlú Àjàṣẹ́ Ipò. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé lóòótọ́ a mọ̀ wípé àwọn èèyàn kan ti ní pé.
Kí wọ́n lọ ti gbogbo àwọn ọjà wọ̀nyí, ṣùgbọ́n àwa kan ibẹ̀ láti ń jẹ, ibẹ̀ láti mú, tá a ti fi ń gbé ìgbé ayé tó ní ìtumọ̀, a ò lè tipa o. Nínú àtẹ̀jáde èyí tí alukoro fún ẹgbẹ́ náà fi léde ni ó ti ṣe àlàyé wípé ẹ wò ó, àpò ara yín lẹ́sàn yẹn sí o, àwọn ò ṣetán láti tẹ̀lé yín, ọjà tí àwọn màálù Fúlàní á sì wà ní ṣíṣílẹ̀ o. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ẹ wá tún gbọ́ nígbà àwọn tí wọ́n jókòó tí wọ́n ṣe irúfẹ́ ìpinnu yìí, wọn kò ṣe kí ni, wọn kò jókòó dáadáa, wọn kò kàn sí gbogbo àwọn èèyàn tí wọ́n kàn ó yẹ kí wọ́n kàn sí kí wọ́n tó bẹ̀rẹ̀ gbogbo eléyìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ ọ̀rọ̀ náà di mímọ̀. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, wọ́n ní kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá o. Bẹ́ẹ̀ ṣe ní kí wọ́n lọ tí ọjà tí wọ́n ń ta àwọn màálù Fúlàní, bẹ́ẹ̀ ṣe ní kó lọ tà á, bẹ́ẹ̀ ṣe ní kó lọ tì í, àwọn ò faramọ́ o. Àwọn ìlú kan ní ìpínlẹ̀ Kwara ni wọ́n tún tako ìgbésẹ̀ yìí. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀ríkà níbẹ̀.
Ìròyìn eléyìí náà ló kọni lóminú, àfi kọ́lọ́run ọba kó jọ̀wọ́ nínú ọlá rẹ̀ kó má fi kú tó yáwó pa wá o. Wọ́n ní àwọn olùgbé agbègbè Bọ́ńfìtà nílùú Badagry nípínlẹ̀ Èkó náà ni wọ́n ti ń ṣọ̀fọ̀ arákùnrin kan o, ẹni ọdún 28, eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Àyẹ̀gbà Ezekiel, eléyìí tí wọ́n ṣàwárí òkú rẹ̀ nínú odò ẹja tí wọ́n sì so ọwọ́ rẹ̀ papọ̀ mọ́ ẹ̀yìn rẹ̀. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ tó sì mú ìbẹ̀rù bá àwọn olùgbé agbègbè náà nígbà tí ìròyìn náà di tọrọ fọ́nkálẹ̀ lálẹ́ ọjọ́ Àbámẹ́ta ọjọ́ 13 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Wọ́n ní nígbà tí àwọn akọ̀ròyìn jọ tí wọ́n ṣàbẹ̀wò sí ìdílé arákùnrin náà, wọ́n ní wọ́n bá ìyàwó rẹ̀ ẹni ọdún 24, eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Abíọ́lá, pẹ̀lú ọmọ rẹ̀ ìkókó eléyìí tí ó gbé sáyà. Wọ́n ní ó sọ̀rọ̀ pẹ̀lú ọkàn ìbànújẹ́ tí ojú rẹ̀ sì kún pẹ̀lú omijé kíkorò. Ó ní ó ṣàlàyé wípé ní àárọ̀ ọjọ́ Àbámẹ́ta náà ni ọkọ òun lọ rèé wo eré ìdárayá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá láàrin agbègbè náà. Ó ní lẹ́yìn ìgbà náà ni òun pé wípé afẹ́fẹ́ gáàsì lè táwọn fi ń dáná wípé ó ti tán o. Ó ní ọkọ òun sáré wá sí ilé tó sì lọ rèé ra òmíràn síbẹ̀. Ó ní lẹ́yìn tí ó padà dé náà ni ó lọ fún àwọn ẹran ọ̀sìn wọn lóúnjẹ. Ó ní kódà gan àwọn jọ jẹun papọ̀ ní nǹkan bíi aago 6 ìrọ̀lẹ́ ni kó tó di wípé ọkọ òun ní òun lọ síbi ayẹyẹ ọjọ́ ìbí kan. Ó ní nígbà tí òun kò rí i kó padà wá sílé ní déédéé aago 9 àṣálẹ́. Ó ní látìgbà náà òun bẹ̀rẹ̀ sí ní pé aago rẹ̀, ó ní aago rẹ̀ kò lọ. Ó ní nígbà tóun sì mọ̀ wípé ọkọ òun kì í rìnrìn alẹ́, ó ní níṣe ni àyò òun ká sókè. Ó ní lẹ́yìn ìgbà náà ni àwọn alábàágbé òun mú ìròyìn ìbànújẹ́ náà tọ̀ òun wá wípé àwọn rí òkú ọkọ òun o nínú odò ẹja nítòsí ibi tí wọ́n ti ṣe ayẹyẹ ọjọ́ ìbí eléyìí tí ọkọ òun sọ pé òun lọ. Ó ní nígbà tí àwọn dé ibẹ̀, ó ní ẹ̀gbọ́n òun ọkùnrin bẹ́ sínú odò ẹja náà tí wọ́n sì gbé òkú ọkọ òun jáde. Ó ní wọ́n tẹ̀ tí kọ́kọ́ wá ní odò náà pọ̀ tún pa ibo lòkú ara ọkọ òun wà, ibo lòkú ọkọ òun wà. Ó ní wọ́n ṣàpadà rí o. Ó ní bá ṣe wá gbé jáde, wọ́n wá rí wípé wọ́n ti fi okùn sọ́wọ́ rẹ̀ méjèèjì lọ sẹ́yìn. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn ará agbègbè náà sọ di mímọ̀ wípé lásìkò tí wọ́n ṣe ìnáwó náà lọ́wọ́ ni wọ́n play, wọ́n ní géèmù náà ni wọ́n play rẹ̀, ni wọ́n ní kó so ọkọ náà ní ọwọ́ sẹ́yìn. Wọ́n ní bó ṣe so sẹ́yìn, wọ́n ní tó wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà náà òun ló ṣókùnkùn sí àwọn. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ wípé ní agbègbè náà gbogbo ìgbàkigbà tó bá ti ń ṣe ìnáwó, wọ́n ní wọ́n máa ń yí orin, wọ́n máa ń yí sókè lálálá ni, débi wípé gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ lásìkò ìgbà náà wípé ẹ ò lè mọ̀. Bó tilẹ̀ jẹ́ wípé bọ́kọ rẹ̀ bá ti ń pariwo pé àwọn ò lè gbọ̀n kankan, bẹ́ẹ̀ náà làwọn ará agbègbè náà sọ. Lákòótán, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó náà ni wọ́n ti wá fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ o nípasẹ̀ ẹ̀ka wọn eléyìí tó wà ní agbègbè Badagry, tí wọ́n sì sọ di mímọ̀ wípé iṣẹ́ ìwádìí ń lọ lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ náà. Inú ìwé ìròyìn Vanguard lẹ́sìn ló gba balance rẹ̀.
Ìròyìn eléyìí lèmi fẹ́ fi tẹ̀sọ́ wájú ní àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ọwọ́ bà wọ́n o, adúpẹ́ ní ilẹ̀ Yorùbá báyìí lọ́wọ́ ṣe máa bà wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀ nígbà láàbọ̀, àwa náà ní wọ́n kún fún yín. Ẹ̀ wá gbọ́ o, ikọ̀ Àmọ̀tẹ́kùn ẹ̀ṣọ́ ààbò ti gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà wọ́n tún ṣe bẹbẹ tó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo ni wọ́n ti sọ dímọ̀ wípé ó kéré tán àwọn afurasí 51 oníwọ̀ ọ̀daràn ni àwọn rí ọwọ́ tó ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ lásìkò tí wọ́n ṣe àfihàn gbogbo àwọn ará bíyì, wọ́n ní ìjọba ìbílẹ̀ 18.
Ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti rí àwọn aráabí mú tó fi mọ́ nínú igbó kìjikìji ni wọ́n ti lọ ṣe àwárí àwọn aráabí yìí kó tó di pé wọ́n fi ọwọ́ òfin gbé wọn. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ondo láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ọ̀gá wọn lápá ọ̀hún, òun gangan òun ni ó sọ ọ̀rọ̀ náà di mímọ̀ o, níbi tí wọ́n ti ń ṣe àfihàn àwọn aráabí yìí ní olú ìyá wọn tó wà ní ìlú Àkúrẹ́. Akọgun Adétúnjì Adélẹ́yẹ òun ni ó wá sọ di mímọ̀ wípé ẹ rí gbogbo àwọn ẹni tí ẹ̀ ń wò yìí, oríṣiríṣi ìwà ọ̀daràn la ká mọ́ wọn lọ́wọ́ o. Ìwà ìjínigbé, dídá omi àlàáfíà ìlú rú, dídá ẹran jẹ ní ìta gbangba, ìfipábánilòpọ̀, ìfi ọmọ ènìyàn ṣe òwò ẹrú àti àwọn ìwà mìíràn ni a ká mọ́ àwọn ará bíi lọ́wọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ẹ wá wo àwọn èèyàn kan tẹ́ ẹ̀ ń wò yìí, mẹ́fà nínú wọn níṣe ni wọ́n ń lọ́wọ́ sí ìwà ìjínigbé tí wọ́n fi ń gbowó lọ́wọ́ àwọn ènìyàn ní ìpínlẹ̀ Ondo àti àwọn apá àbòmíràn ní ilẹ̀ Yorùbá. Wọ́n wá sọ di mímọ̀ sí iwájú wípé ọ̀pọ̀ nínú wọn náà ni wọ́n ṣe kíni ni wọ́n dàpá sí òfin tó ṣe bẹ́ẹ̀ tó dìrọ̀ mọ́ dídá ẹran jẹ ní ìta gbangba. Kódà àwọn èèyàn kan tún lọ́wọ́ sí ìwà ìfipábánilòpọ̀ láàrin àwọn ará bíyì. Wọ́n sọ ọ́ lóríṣiríṣi o, débi wípé wọ́n wá fi pagi ìkìlọ̀ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n sì ń lọ́wọ́ sí irúfẹ́ ìwà ọ̀daràn yìí wípé ẹ wò ó, ẹ tètè fi ìpínlẹ̀ Ondo sílẹ̀ àbí àwọn agbègbè ilẹ̀ Yorùbá, bí bẹ́ẹ̀ kọ́ ẹ ó jẹ iyán yín níṣu. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá fi dá gbogbo àwọn ará ìlú lójú wípé ẹ wò ó, ààbò yín ó jẹ wá lógún púpọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ gbogbo eléyìí di mímọ̀, ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́oríkà níbẹ̀. Bí a ṣe máa fi gígùn nìyẹn. Ẹ jẹ́ ká lọ sí òkè lọ́hùn, tá a bá wá dé àwa máa yànnàná ẹ̀, a máa nà ń bẹ̀ẹ́ fún yín láti ṣe àlàyé bó ṣe rí lójú ìwòye tiwa. Ẹ̀yin náà sì lè láǹfààní láti bá wa dá sí láàárọ̀ òní. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ ti mọ̀ wá wípé tá a bá ti dé ibi tá a dé dúró yìí, a máa yànnàná àwọn ìròyìn yẹn fún yín ní lẹ́yọ kọ̀ọ̀kan, kẹ́yìn náà lè láǹfààní láti mọ bí ẹ ṣe fẹ́ gbàdá sí ọ̀rọ̀ yìí ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé ìròyìn àkọ́kọ́ tí èmi kọ́kọ́ mẹ́nubà tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run Mike Okonkwo sọ wípé ìjọba nìkan ò lè tán ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, àfi kí àwọn ilé ìjọsìn lọ́lọ́kọ̀ òjọ̀kan kí wọ́n ṣe àtìlẹ́yìn fún wọn tí wọ́n bá fẹ́ ṣe àṣeyọrí, gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run yìí ṣe ti sọ di mímọ̀. Bákan náà ó sọ lẹ́nu ara rẹ̀ wípé òun mọ̀ pé ojúṣe ìjọba ni láti ṣe ààbò fún ará ìlú, ṣùgbọ́n nígbà mìíràn omi máa ń pọ̀ ju ọkà lọ. Ó yẹ kí àwọn ilé ìjọsìn ṣe ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba láti lè tán ìṣòro ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ bá bí mi, èmi náà á sọ ọ́ di mímọ̀ wípé ó rí sọ, torí pé àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí, àyàfi ká jọ ṣe papọ̀. Ọwọ́ tá bá fi ọwọ́ wẹ ọwọ́ lọ́wọ́ fi mọ́ ni ẹni tí ń ṣe òjíṣẹ́ Ọlọ́run yìí ń gbìyànjú láti sọ. Ó dẹ̀ tún sọ ọ́ débi àwọn nǹkan tí wọ́n kọ̀ fi sí ipò tí wọ́n mọ ojúṣe wọn ṣe. Òní tí ẹ bá mọ̀ wípé ẹ lè ṣe ojúṣe yín ní ipò tí wọ́n fi yín sí, ẹ sì fi ipò náà sílẹ̀, èyí tẹ́ fi ń fi owó ra ipò yìí. Ẹ wo ọ̀rọ̀ yìí ó lágbára púpọ̀.
Pọ̀ tẹ́yin náà bá fẹ́ dá sí, ẹ fi tìyín ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ó yá, ìròyìn kan tí wọn náà mú tó ní ṣe pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé wọ́n ti dé ìpínlẹ̀ Kaduna lónìí.
Láti ṣe àbẹ̀wò ọlọ́jọ́ kan sí ìyàwó ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà Muhammadu Buhari tó di olóògbé, àti lọ síbi ayẹyẹ ìgbéyàwó ọmọ gómìnà ìpínlẹ̀ Zamfara tẹ́lẹ̀ Babagana Zulum. Wọ́n ní pé nígbà tí ó lọ síbi bẹ̀, wọ́n ló kọ́kọ́ lọ sọ́dọ̀ ìyàwó ààrẹ tẹ́lẹ̀. Wọ́n ní ó sì bá wọn kẹ́dùn, bá wọn dárò wípé iṣẹ́ rí Muhammadu Buhari lè tó fi wá sílẹ̀ lọ yìí, ara rẹ̀ náà ló lọ, ẹ̀mí rẹ̀ sì wà pẹ̀lú wa, nítorí pé tó bá wo àwọn iṣẹ́ rere eléyìí tó ti ṣe lórílẹ̀‐èdè yìí, kò sí eléyìí tó ṣe ń fojú parẹ́ nínú wọn. Ó wá ṣe ìlérí fún ìyàwó ààrẹ tẹ́lẹ̀ wípé òun fi dá lójú wípé òun máa ṣe kí ni, òun máa tọ́jú ogún Muhammadu Buhari. Ìyún túmọ̀ sí pé àwọn nǹkan tó ti ṣe sílẹ̀ kó òun máa rí dájú wípé orúkọ rẹ̀ parẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Bẹ́ẹ̀ bá bí mi, màá sọ wípé ààrẹ fi òkú kan pẹyẹ méjì, wọ́n lọ fún ètò ìgbéyàwó, wọ́n tún fi ẹsẹ̀ kan dé ọ̀dọ̀ ìyàwó ààrẹ àná tó ti dolóògbé, ìyẹn Muhammadu Buhari. Ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe rí lẹ́yìn gbogbo ìrìn àjò yìí kí ìlọsíwájú lè bá orílẹ̀-èdè Nàìjíríà. Buhari tí wọ́n wá ń sọ rẹ̀ yìí, Ọlọ́run, lórí ọ̀rọ̀ Buhari, ẹ jẹ́ ká sì mẹ́nu kúrò ńbẹ̀ lásìkò yìí. Bó bá ṣe rí lójú ìwòye tiyín, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi tí àwọn ọ̀dọ́ ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti ń bu ẹnu àtẹ́ lu gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé wípé ó fẹ́ fi ọgbọ́n ọgbọ́n fi ojúṣe rẹ̀ sílẹ̀ láti lọ wá sọ wípé òun fẹ́ lé àlá èyí tí kò lè wá sí ìmúṣẹ láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Mákindé ni wọ́n ti ń jẹ ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu káàkiri ń gbé a òun náà fẹ́ gbé igbá ìbò ní ọdún 2027 láti apá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dùn yìí, àwọn tí ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ọ̀dọ́ ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti ń sọ̀rọ̀ àlùfàǹṣá sí onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé láti àná wípé ọ̀ ò bá mọ̀ ń bá ara rẹ kó wá bì kan jókòó sí tó bá lo sáà rẹ tán ní ìpínlẹ̀ Ọ̀yọ́, má lọ dánwò rárá wípé ó fẹ́ fi igagbága. Wọ́n sọ eléyìí láti fi pagigilẹ̀ fún gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Kódà wọ́n fi ẹ̀sùn kan kàn wípé ó ti sọra rẹ̀ di baba Kérésìmesì, Father Christmas, tó ń pín ọkọ̀ lóríṣiríṣi fún àwọn ènìyàn. Oníṣẹ́ kan tó kàn nìyẹn. Ẹ wo bó bá ṣe rí lójú ìwòye tiyín, mò ń gbọ́.
Ṣòro ọ̀rọ̀ tó sọ yẹn, ṣòro ó kúkú mọ̀ pé mi ò sọ̀rọ̀.
Ó sọ.
Ṣòro àwọn èèyàn, tẹ́ bá ṣe dáadáa, Wọ́n á sọ.
Wọ́n sọ. Bẹ́ẹ̀ ni.
Tẹ́ bá tún ṣèdàkejì náà, wọn kí la fẹ́ ṣe gan, kí lèèyàn fẹ́ ṣe gan tó fẹ́ táwọn ènìyàn lọ́rùn? Kò sí gbèsè tó lè gbé. Bó ṣe wà yẹn, onímọ̀ẹ̀rọ Ṣèyí Mákindé, bó bá ara wà nínú ọ́fíìsì rẹ̀ tí ò ṣe nǹkan kan, wọ́n á sọ, wọ́n ní àwọn owó rẹ̀ kò ṣe nǹkan kan. Ó tún wá gbé gbèsè ètò lè mú ìtẹ̀síwájú dé bá ìpínlẹ̀ Ọ̀yọ́ àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Wọ́n tún sọ̀rọ̀ wípé fàdà bàbá kérésì ni. Ẹ̀yin ìyẹn já mọ́ nítẹ̀lọ́rùn.
Bẹ́ẹ̀ni, ìtẹ́lọ́rùn òun gangan ni bàbá
ìwà. Bẹ́ẹ̀ ni.
Ọ tún wá sọ nǹkan kan tí mo láǹfààní láti dìmú. Wọ́n ní kí àwọn ọ̀dọ́ náà kí wọ́n yéé sọ̀rọ̀ káàkiri, kí àwọn náà kópa nínú ètò òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin náà kópa kẹ́ lè bá wọn dá sí gbogbo ohun tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Yà kúrò níbẹ̀, ó mú ìròyìn kan.
Bẹ́ẹ̀ni, ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, àwọn náà sọ fún ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní kó tètè máa gbáradì o láti ṣe kíni, wọ́n ní láti kọ̀wé fi ipò rẹ̀ lélẹ̀, láti mú ipò náà láti gbélé ẹlòmíì lọ́wọ́. Wọ́n ní sáà kan tó ṣe, wọ́n ní ó ti tó, wípé kó má wulẹ̀ sọ pé ẹ bóyá òun fẹ́ dúró 2027 pé láti wọlé ní fún sáà kejì. Ó ní tí wọ́n ní tí a bá wo ìdojúkọ ilé táwọn èèyàn ń dojúkọ níbi ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu yìí, wọ́n ní àwọn ọ̀dọ́, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní wọn ò tiẹ̀ lè dìbò fún ààrẹ o, pé kí ààrẹ ṣe kí ni, kó má wòlẹ̀ dára rẹ̀ láàmú o, kó lọ rè wábì kan jókòó síná, kó jẹ́ kẹ́lòmíì ṣe kí ni, kó jẹ́ kẹ́lòmíì wọbẹ̀.
Ẹ bó bá ṣe rí lójú òye tí yín náà, ẹ fi ránṣẹ́ sí ọ̀rọ̀ yẹn. Gbogbo ẹ̀ ó ti ń lójú tù bọ̀ díẹ̀díẹ̀. Ẹ jẹ́ ká wo ibi tó máa padà yọrí sí. Ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Kwara. Ọ̀rọ̀ yìí ó fẹ́ máa kan mí nú, ó fẹ́ máa kan mí lóminú púpọ̀ lápá ibìkan lẹ́yìn tí a gbọ́ pé àwọn ìjọba ìbílẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ láti gbé igi dínà ìwà àwọn Fúlàní, àwọn agbésùmọ̀mí tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú ní ìpínlẹ̀ Kwara kò wá tún ṣe bó ṣe rí lásìkò yìí, wípé ọ̀kan lára àwọn ìjọba ìbílẹ̀ yìí ti sọ dímọ̀ pé láéláé o, àwọn ò fi ara mọ́ nǹkan wọ̀nyí. Ayé à ń gba òròmọ adìyẹ lọ́wọ́ ikú, ó ní wọn ò jẹ́ kóun lọ sí àtàn lọ jẹ. Eléyìí ó lágbára o. Tá a bá tún rí èèyàn kan lára àwọn ìjọba ìbílẹ̀ tí wọ́n ń dà láàmú ní ìpínlẹ̀ Kwara tó tún sọ pé òun ò lọ́wọ́ sí àwọn ọ̀nà kan tí wọ́n tún fẹ́ fi gbégi dínà ìwà yìí, ó yẹ kí a sọ bó ṣe yẹ ká sọ kó lè rí bó ṣe yẹ kó rí. Ẹ wò ó, èmi ò mọ nǹkan tó rí o, ṣùgbọ́n pẹ̀lú eléyìí ó fẹ́ dàbí pé nǹkan ò fẹ́ gún régé ní àwọn apá bí tí ìṣẹ̀lẹ̀ yìí ti ń ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tọ́rọ̀ kàn, fún àǹfààní ara wa náà ni, àbí bí wọ́n ṣe ń pa àwọn èèyàn wa, ṣé ó tẹ́yín lọ́rùn ni? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká ṣe ohun tí àwọn tó kù wá sọ pé ká ṣe, ká lè jọ gbógun ti àwọn ará bí yìí.
Mọ̀kànmọ̀kàn lóye sí nǹkan oyè tó kára àwọn ń bọ̀ wá kàrẹ́ dẹ. Àwọn tó ti ṣe, àwọn tí ṣẹlẹ̀, wọ́n ní ẹni tó kàn ló mọ̀. Àwọn tí ṣẹlẹ̀ náà ti ṣẹlẹ̀ sí, àwọn náà mọ bí ó ṣe rí lára, àwọn ẹbí wọn ló mọ bó ṣe rí lára. Ìgbésẹ̀ tí wọ́n dẹ̀ gbé náà ni wípé láti má jẹ́ kí ṣẹlẹ̀ irú nǹkan báyẹn, irú ìròyìn ìbànújẹ́, irú ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ kó tẹ̀síwájú. Ẹ jọ̀wọ́, gbogbo nǹkan tó bá ti ní ká ṣe láti lè jẹ́ kí àlàáfíà jọba, ẹ jẹ́ ká gbìyànjú láti máa ṣe.
Ẹ̀yin náà lè fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa gẹ́gẹ́ bí a ti ṣe mú wá sí etí gbọ̀nyín ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sínú ìròyìn kan èyí tí ó mẹ́nubà lẹ́ẹ̀kan.
Gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara, òun náà ni ó ti sọ di mímọ̀ wípé àwọn ti ṣetán o láti sọ àpò ìjànù, àwọn ò ní kùnsínú kankan mọ́ ni wọ́n ní ní báyìí àlàáfíà náà ni àwọn ń lépa. Ó dẹ̀ sọ di mímọ̀ wípé àwọn dẹ̀ ti ṣetán o láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu àti ilé ìgbìmọ̀ àpapọ̀, nígbàgbọ́ wípé gbogbo èyíkéyìí ìgbésẹ̀ kí ìgbésẹ̀ eléyìí tí ààrẹ bá gbé nípínlẹ̀ Rivers, òun náà ní láti mú ìtẹ̀síwájú, ìlọsíwájú àti ìdúróṣinṣin dé bá ìpínlẹ̀ Rivers. Ó ní ní báyìí o, àlàáfíà náà ni àwọn ń lépa o, àwọn ti ṣetán láti ṣàtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu.
Bẹ́ẹ̀ ni, ẹ wò ó, ọ̀rọ̀ yẹn ó dà wípé ó ti ń ran àwọn èèyàn kan lọ́rùn, bó tilẹ̀ jẹ́ pé inú àwọn èèyàn kan lè má dùn sí bí Fubara ṣe padà yìí, ṣùgbọ́n ẹ jẹ́ ká wo bó ṣe máa lọ sí ní ìpínlẹ̀ Rivers. Bó bá ṣe rí lójú ìwòye tìyín náà, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Ondo ní ìlú Àkúrẹ́, níbi tí àwọn Àmọ̀tẹ́kùn wa tí wọ́n tuntun ṣe gudugudu méje yàyà mẹ́fà, wọ́n máa rí ọwọ́ tó àwọn afurasí oníwà ọ̀daràn tí wọ́n lọ bí 51, 51 crime suspect ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n rí ọwọ́ tó ní ìpínlẹ̀ Ondo. Wọ́n wá sọ dímọ̀ pé ọ̀pọ̀ nínú wọn ni wọ́n tàpá sí òfin dídá ẹran jẹ níta gbangba. Ẹ ti mọ̀ pé tàwọn Fúlàní nìyẹn. Àwọn tí wọ́n tún sọ pé wọ́n tún rí wọn nínú igbó kìjikìji, àwọn náà la máa bá nídìí ẹ̀ ni wọ́n tí wọ́n ń jí àwọn ènìyàn wá gbé. Ikọ̀ Àmọ̀tẹ́kùn láti ẹnu ọ̀gá wọn ni wọ́n sọ pé àwọn ti rí ọwọ́ tó wọn. Wọ́n tún wá ń fi àkókò náà kìlọ̀ fún gbogbo àwọn tó kù ní ìpínlẹ̀ Ondo wípé ẹ jìnnà sí àgbègbè wa o, àwọn àgbègbè wa ní ilẹ̀ Yorùbá, ilẹ̀ kóòtù òjìrè, ẹ jìnnà sí o, bí bẹ́ẹ̀ kọ́ ẹ máa jẹ ìyàn yín níṣu. Ẹ wò, wọ́n tún fi dá àwọn ará ìlú lójú pé ẹ wò, àwa gẹ́gẹ́ bí Àmọ̀tẹ́kùn a máa ṣiṣẹ́ takuntakun láti rí pé ààbò tó dájú ó wà fún gbogbo ará ìlú. Ìyẹn jẹ́ ìròyìn kan tí inú mi tẹ̀ dùn sí pé yes, lótìtọ́ àti lódodo wọ́n ṣiṣẹ́ lápá ti ọ̀dọ̀ àwọn Àmọ̀tẹ́kùn. Yìí náà lè fi èròǹgbà tìyín, ẹ lè fi ṣọwọ́ sí abẹ́ comment section wa. Ìròyìn tó fi káàdì rẹ̀ nílẹ̀ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni, àwọn olùgbé agbègbè Bọ́ǹfìtà nípínlẹ̀ Èkó náà ni wọ́n ti wà nínú ìbẹ̀rùbojo látàrí pé wọ́n ní wọ́n bá òkú arákùnrin kan nínú odò ẹja. Wọ́n ní báwo ni wọ́n ní àwọn akóròyìn jọ, wọ́n wá gbé ìgbésẹ̀ wọn lọ sílé arábìnrin yẹn, ìyàwó arákùnrin tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí. Wọ́n ní olówó ṣàlàyé wípé ní ọjọ́ náà ọkọ òun lòun fẹ́ lọ wo bọ́ọ̀lù eré ìdárayá. Wọ́n nígbà tó yá ni òun pè wípé afẹ́fẹ́ gáàsì ẹni tàfi ń dáná ó mà ti tàn. Wọ́n ní ọkọ ẹ̀ sì súré wá sílé, ó gbé afẹ́fẹ́ gáàsì náà, ó lọ ṣèmí síbẹ̀. Wọ́n ní bó ṣe gbedé náà ló lọ sí ọ̀dọ̀ àwọn ẹran ọ̀sìn wọn, nǹkan ọ̀sìn wọn ló fún wọn lóúnjẹ. Ó ní kódà gan òun tún dáná fún un káwọn tún jẹun ní nǹkan bí aago 6 ìrọ̀lẹ́ ọjọ́ náà. Wọ́n ní kó tó di pọkàn wá ní òun lọ síbi ayẹyẹ ọjọ́ ìbí ẹnì ọ̀rẹ́ òun kan o, tóun sì ní ó dáná, kò sí wàhálà o. Wọ́n ní ó nígbà tóun wá wò títí tóun jókòó títí tóun rí títí tóun di pé aago 9 alẹ́ ti lòun wá wò wípé ibo wa ni ọkọ̀ wọn kò wọn kì í rìnrìn alẹ́, kò kí á ti ó yẹ kó ti dé. Lòun bá ṣàpè ìpè rẹ̀, òun bá pago rẹ̀ wípé ó ní aago náà bá sọ switch off, switch off. Ó ní ọgbà switch off ṣe á jẹ́. Ó ní ó dáa náà lòun bá ṣàjókòó, ó fẹ́ dé.
Ó ní kò pẹ́ lásìkò ìgbà náà ni àwọn aráalé òun náà bá wá wá pa. Àmọ́ tí rọ́kọ̀ rẹ̀ níbo lẹ ti rí? Wọ́n ní ọba ní àwọn ti rí o pé òkú rẹ̀ làwọn rí, kì í ṣàyè rẹ̀ pé inú odò ẹja ni àwọn ti rí òkú ní odò ẹja sí ajẹ́. Wọ́n ní bó ṣà ṣe lọ síbi bẹ́ẹ̀ tán ṣe débẹ̀, wọ́n ní ẹ̀gbọ́n òun wá bọ́ sínú odò náà, bó ṣe bọ́ sínú odò náà, wọ́n náà ṣàgbé òkú ọkọ òun jáde. Wọ́n ṣe gbé jáde, wọ́n ní òun ti bá pé wọ́n ti fi ọwọ́, wọ́n ti fi okùn, wọ́n ti fi so ọwọ́ rẹ̀ mọ́ ẹ̀yìn rẹ̀. Wọ́n ní bí wọ́n ṣe wá gbé wọ́n pa, ó tún wá já gbègbè tó ti lọ ṣe ayẹyẹ ọjọ́ ìbí yẹn náà. Wọ́n ní bẹ́ẹ̀ wọ́n pa kí ni nǹkan tó lè máa ṣẹlẹ̀. Wọ́n náà wà ará agbègbè náà wá sọ yìí pé òótọ́ náà bó ọkọ̀ yìí bó tilẹ̀ ń pariwo pé bó tilẹ̀ ń pariwo fún help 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 tó ń pariwo pé ẹgbàá mi, ẹgbàá mi, ẹgbàá mi, ó láwọn ò lè gbọ́ torí pé kí ni tó máa ìgbàkigbà tó máa ń ṣe ìnáwó lágbègbè yìí báyìí, wọ́n ní wọ́n máa yí ohun yẹn sílẹ̀, wọ́n máa ṣe lálálálálá ni wọ́n láwọn ò lè gbọ́. Ìyàwó arákùnrin náà ó wá ní torí ọmọ òkókó náà ló gbé dání, wọ́n ní inú bàbá ọmọ náà sì ti dùn pé ní ìgbà àkọ́kọ́ láyé òun lòun kọ́kọ́ gbé ọmọ òun lọ sílé ìwé, sílé ẹ̀kọ́ ìyún ní àjọ ajé tán wọlé yìí. Ó ní ó ṣẹ̀ṣẹ̀ ní adùn wípé òun bímọ ni. Ó ní wọ́n wá ṣe bẹ́ẹ̀, wọ́n wá dẹ́mi ọkọ òun légbodò. Wọ́n ní ẹ wò lákòótán, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó wọ́n ṣáà ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n fẹ́ mọ ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ náà o.
Bó wá ṣe rí lójú ìwòye yín pẹ̀lú gbogbo ohun tá a ti rọ́dà lẹ̀ fún yín yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Fẹ́lẹ́, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ̀.
Mo ń gbọ́.
Torí nínú nǹkan tí mo kà yìí, mo rí nǹkan kan gbámú bẹ́ẹ̀ o.
Ó dáa.
Ìdí ni wípé ìyàwó yẹn ó ní ìgbà tó dago 9 alẹ́, òun wò pé ọkọ òun ò kí ń rìnrìn báyìí ló fi pè é. Ìyẹn túmọ̀ sí wípé gbogbo òrìn tá a bá ń rìn, ẹ jẹ́ ká máa nà tán.
Fún àwọn èèyàn wa.
Ẹ jẹ́ ká máa nà tán. Tó bá pọ́kùnrin yẹn náà bá jó ní ìrìnkúrìn èèyàn ni, ìyàwó yẹn bó ṣe máa rìn tẹ́lẹ̀ náà nìyẹn. Kò tí kódà ọjọ́ 3 gan ni máa ń pè kankan ti ṣọkọ òun bọ́ tó wípé mọ̀ ìpọ́kọ òun ò kí ń rìnrìn alẹ́ ló ṣe tètè fura pé nǹkan kan ti ń ṣẹlẹ̀.
Kí ni bẹ́ẹ̀ ni.
Gbogbo nǹkan tó bá fẹ́ máa ṣe láyè, ẹ jẹ́ ká máa nà tán o, kí àwọn èèyàn ṣe kí nìkan lè máa gbẹ̀rí wa jẹ́.
Bẹ́ẹ̀ ni, kọ́ lè máa gbẹ̀rí wa jẹ́ ẹ̀kọ́ ńlá leléyìí jẹ́ ọ̀nà tó sì dára yìí láti fi káàdì ètò náà nílẹ̀ ní àárọ̀ òní.
Bẹ́ẹ̀ni.
Ó ní ọ̀ṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣewọ̀ ò ní bàjẹ́, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ẹ láǹfààní láti bá wa dá sí i lábẹ́ comment section wa. Ó yá, iléyá ọdún ìmàle.
Òun ní ká jẹran pẹ́ lẹ́nu ó ń fọ fún ni ò jẹ́ a ò ní rí jù báyìí lọ lórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé orúkọ tèmi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ má wàá gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Àbúrò Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán BGI TV. A ò ní lọ ìlú ẹja tó ní dẹnubo, àwa láò máa wá, ẹ̀yin náà láò máa bá. Ó dàbọ̀.
Ire ire kàbìtì ní kó jẹ́ ti gbogbo wa láti ọjọ́ òní lọ. Ọdún ní mí kì í ṣe àìmọ̀ fólókó ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ wo ìròyìn eré ìdárayá ó ń bọ̀ lọ́nà, ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV. Níbi láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ ní ẹsẹ̀ kúkú ní máa ti gbé lọ sí ilẹ̀ òkèrè. Ìròyìn eléyìí kò tilẹ̀ dùn mọ́ wa nínú wípé ìròyìn tí ó gbòde kan wípé orílẹ̀-èdè Nàìjíríà àtútù já wálẹ̀ o lórí tábìlì ìgbéléwọ̀n tí àjọ FIFA tí wọ́n ṣe ìgbéjáde fún àwọn tí ọkùnrin wa lórílẹ̀-èdè àgbáláyé ní báyìí láti ipò 44 àti bọ́ sí ipò 45 lórílẹ̀‐èdè àgbáńláyé. Wọ́n ní ìgbà tí lè ṣẹlẹ̀ kẹ́yìn ló jẹ́ ọdún 2019, ṣùgbọ́n lásìkò yìí ó tútù ṣẹlẹ̀ o ní orílẹ̀‐èdè àgbáńláyé. Wọ́n ti já wa wálẹ̀ o gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe dé ibi tí ó dé lásìkò yìí. Ní báyìí àti bára wa láàárín àwọn èèyàn tí wọ́n ti wà ní ipò tí Kò yẹ kí a bára wa ní báyìí. Àti ń tọ àwọn Morocco, Senegal, Egypt, Algeria àti Cote d'Ivoire, àti ń tọ̀ wọ́n lẹ́yìn pẹ̀lú bí wọ́n ṣe gbé ìgbéléwọ̀n náà jáde gẹ́gẹ́ bí ó ti ṣe jáde ní àná sí òní. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti orílẹ̀-èdè Nàìjíríà. Kọ́lọ́n fún wa ṣe ká tó ṣe dáadáa, ká lò ìgbéra sọ níbi tí ó kàn wá kù lásìkò yìí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn South Africa. Wọ́n ní South Africa tí wọ́n bá lè gbá wọn lọ́rùn ọwọ́ mú wípé wọ́n lu gúdẹ òfin àti máa lo agbábọ́ọ̀lù tó yẹ kí wọ́n lò, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣìwé ẹ̀sùn náà kàn wọ́n báyìí, ó ṣeé ṣe pé kí wọ́n máa yọ àmì pọ́ìntì kúrò nínú pọ́ìntì wọn lásìkò yìí, kí orílẹ̀-èdè Benin Republic àti orílẹ̀-èdè Nàìjíríà wá láǹfààní láti lè sọ dímọ̀ pé yes, àwọn lè ṣe kíni, àwọn lè pèrègèdè síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup. Wọ́n ní kì í ṣe wípé tí wọ́n bá tún yọ kúrò lára àmì tí South Africa ní, ìyẹn ò túmọ̀ sí pé kí South Africa má tún pèrègèdè o. Tí wọ́n bá ṣe àṣeyọrí nígbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí orílẹ̀-èdè Nàìjíríà dẹ̀ fìdí rẹmi àbí orílẹ̀-èdè Benin, àwọn náà yóò ṣe bẹ́ẹ̀, wọn yóò gbìyànjú láti débẹ̀ pẹ̀lú bí wọ́n ṣe fẹ́ yọ àmì kúrò lára àmì wọn. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ o wípé àwọn ti bá wọn ṣí ìwé yẹn, ìwé ẹ̀sùn, tí wọ́n bá sì jẹ̀bi, wọ́n máa yọ àmì yẹn kúrò lára àmì tiwọn. Ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè Spain ní ọ̀dọ̀ Xabi Alonso. Òun ló ti ń sọ di mímọ̀ pé Mourinho tó ti wá jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Benfica yìí, ẹ dẹ̀ má gbàgbé pé àwọn méjèèjì yóò máa kojú ara wọn ní ọ̀sẹ̀ mélòó kan sí ìgbà tí a wà yìí níbi ìdíje UEFA Champions League. Xabi Alonso ló ti wá sọ di mímọ̀ pé ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá òun lòun wá tó fẹ́ kojú lásìkò yìí, wípé Ọlọ́run á ṣe bẹ́ẹ̀, á fún òun ṣe ọjọ́ tó máa sì yà lára ọ̀tọ̀ ní fún òun tí òun bá kojú ẹni tí ń ṣe Jose Mourinho níbi ìdíje UEFA Champions League. Ẹ má gbàgbé wípé Xabi Alonso òun náà ó gbìyànjú tirẹ̀ nígbà tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen kó tó di akọ́nimọ̀ọ́gbá fún wọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá ibẹ̀yẹn. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Marcus Rashford. Marcus Rashford wọ́n ti sọ di mímọ̀ pé ó mà ti fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú àkọsílẹ̀ Lionel Messi gẹ́gẹ́ bí ó ṣe gbá góòlù méjì wọlé níbi ìdíje UEFA Champions League nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle ní ọjọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé ẹni tí ń ṣe Marcus Rashford yìí ló ti wá di ẹni tí wọ́n lè máa sọ dímọ̀ pé òun náà ó ti gbá góòlù tó yà lára ọ̀tọ̀ wọlé láti fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ti Lionel Messi. Ẹ má gbàgbé pé àdéhùn àyálò ló bá wá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Ruben Amorim, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Òun ló ti sọ dímọ̀ pé sẹ́ẹ̀ ṣe rí formation tóun lò yẹn sẹ́ẹ̀, òun ò ní yí padà o. Ìlànà tí òun fi ń gbá bọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, kódà òjíṣẹ́ Ọlọ́run Pope kò lè bá òun sọ láti yí ìpinnu òun padà. Eléyìí ni Ruben Amorim sọ di mímọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́ máa lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní òní. Ó ti sọ di mímọ̀ pé 3-4-2-1 formation tóun lò yẹn, òun ni òun yóò sì máa lò lọ, nígbà kò sóhun tó máa yí padà. Ẹni àwí fún ọba àjọ gbọ́, bó bá sì kó ẹ sínú ìyà, ìyẹn ò ju pé kí wọ́n lé ẹ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lọ. Ó ti tẹnumọ́, òun náà ní yí padà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Man U. Ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Enzo Maresca, akọ́nimọ̀ọ́gbá wọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ló ti sọ dímọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ òní kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ní pápá ìṣeré Old Trafford, ó máa lé koko bí ojú ẹja o. Òun ò tẹ̀tí mọ bí òun ṣe fẹ́ gbé ọ̀rọ̀ náà gbà, ṣùgbọ́n òun mọ̀ wípé ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn á tóra wọn, òun á dẹ̀ gbìyànjú láti ṣe kíni, láti ṣe àṣeyọrí nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù ti Manchester United ní òní. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láti ní ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹ jẹ́ kí wọ́n sọ di mímọ̀ fún yín pé àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yóò máa láǹfààní láti máa wáyé ní òní. Orílẹ̀-èdè Spain ni màá ti bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó fẹ́ wáyé lónìí wá sí etí ìgbọ̀nyín. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ibi ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Girona àti Levante, aago 1 nìyẹn yóò gbìnàyà lónìí. Real Madrid àti Espanyol, àwọn náà yóò kojú ara wọn láago 3. Deportivo Alaves àti Sevilla, àwọn náà yóò ṣe bẹ́ẹ̀ kojú ara wọn. Villarreal àti Osasuna, àwọn náà yóò máa kojú ara wọn lénìí. Tó bá di aago 8 làwọn máa rí ikọ̀ agbábọ́ọ̀lù Valencia àti ikọ̀ agbábọ́ọ̀lù Athletic Bilbao. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá àbẹ̀yẹn. Jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì níbi ìdíje EPL. Liverpool àti Everton, àwọn náà yóò máa kojú ara wọn lónìí. Brighton àti Tottenham Hotspur, àwọn náà yóò máa kojú ara wọn láago 3. Burnley àti Nottingham Forest, àwọn náà yóò máa kojú ara wọn. West Ham àti Crystal Palace, àwọn náà á kojú ara wọn lónìí. Wolverhampton àti Leeds United, aago 3 náà ni àwọn náà yóò kojú ara wọn. Tó bá wá di aago 5:30 èní, Manchester United àti Chelsea, wọn yóò máa kojú ara wọn. Fulham àti Brentford, ìyẹn náà máa wáyé ní aago 8 alẹ́ òní. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wọ̀ níbàjẹ́. Níbi làwọn rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá láti orí pápá BGI TV, abala kan lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ọdún ní mí kì í ṣe àìmọ̀fólókò àfihàn tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọjà báyìí wàá mọ̀ pé ó dọjà ní èmi tí ń tòótọ́. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n.